Yeah. Yeah. Ife mere n'obodo anyị o. Alụ mere n'obodo anyị o. Sówó kò sówó kò sówó kò sówó. Ah, kò sówó kò sówó kò sówó kò sówó. Kò sówó làwọn ọmọ wọn rè lú ọba. Kò sówó làwọn ọmọ wọn rè lú ọba. Ó dáná. Kò síṣẹ́, kò síṣẹ́, kò síṣẹ́, kò síṣẹ́. Kò síṣẹ́, kò síṣẹ́, kò síṣẹ́, kò síṣẹ́. Kò síṣẹ́ náà ló jẹ́ ká yà pátá. Kí ló wá dé tá ò ní faraya? My brother, they carry our money go overseas. The more we look, the less we see. Little one no mercy for the mercy. Ife niile na gbaka m isi. Ọ na-agbaka m isi. Ó fọ́ mi lórí. Ọ na-agbaka m isi. Ó fọ́ mi lórí. Ó fọ́ mi lórí. Iwe dị n'obodo anyị o. Alụmere. Iwe dị n'obodo anyị o. Maka gịnị? Kò sówó, kò sówó, kò sówó, kò sówó, kò sówó. Ah, kò sówó, kò sówó, kò sówó, kò sówó, kò sówó. Ah, kò sówó náà rè lóyìnbó. Bí ẹni rè kó. Kò sówó dem dey go obodo òyìnbó. Kò síṣẹ́, kò síṣẹ́, kò síṣẹ́, kò síṣẹ́. Kò síṣẹ́, kò síṣẹ́, kò síṣẹ́, kò síṣẹ́ o. Kò síṣẹ́ báwo la ò ní yà pátá? You cannot blame us. Kò síṣẹ́ báwo la ò ní yà tara wa? Help me ask them. You cannot blame us for wearing the crown. It is due to the situation on ground. Those wey dey carry cross, no dey carry crown. All these things ló fọ́ mi lórí. Ọ̀nà bàgà mi sí. Ó fọ́ mi lórí. Ọ̀nà bàgà mi sí. Ọ̀nà túwá mi. Ó fọ́ mi lórí. Sí. Ó fọ́ mi lórí. Iwe dị n'obodo anyị o. Iwe dị n'obodo anyị o. Maka ayé ń bínú. Dem keep deceiving us every day. They keep using our future dey play. Why they keep treating us this way? And every day dem go say, do as I say, but don't do as I do. I say, do as I say, but don't do as I do. For me, I no go see pass the thing wey I see. Ah, I no go do pass myself, pass myself. God, kò síná, kò sówó, kò síṣẹ́, ayé ń pariwo, ó sì máa dára. I believe, ó sì máa dára. If you believe, say yes, o, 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 á dára. Say yes, o.